Tí ò jọ ènìyàn, tí ò jọ ẹranko. Ṣebí àwọn mùsùlùmí wà láyé nígbà yẹn. Èkì ṣé kí ló dé tí wọ́n gbé Muyideen nígbà yẹn kí wọ́n tún ayé ẹ̀ ṣe, kí wọ́n bu ẹwà kún ayé ẹ̀, tí wọ́n wá wọ́n bẹ́ fọ̀n lábàtà, wọ́n wá yọ̀bẹ tì nígbà tí Àgbàlá Gabriel wá tún ayé ẹ̀ ṣe, nígbà tí Àgbàlá Gabriel tọ́lọ́run lò láti bu ẹwà kún ayé Muyideen ẹ̀, tó sọ Muyideen di èèyàn èèyàn pàtàkì ẹ̀, tó sọ di ọkùnrin tó pé, ìyẹn ni pé tó fẹ́yàwó fún, tó kọ́lé fún, ẹ̀rí báyìí, tó tún sọ di ìlú mọ̀ọ́ká tí wọ́n mọ̀, tí kò ṣe lórílẹ̀‐èdè yìí nìkan, ṣùgbọ́n ní ilẹ̀ ọba bákan náà, nílùú òyìnbó, tí wọ́n mọ̀ káàkiri káàkiri, tó wá lórúkọ káàkiri káàkiri. Ní ìgbà yẹn ni ẹ̀yin mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé yẹ kẹ́ rí Muyideen kẹ́ gbé sọ́dọ̀. Ògo ni fún Kristi lókè ọ̀run, hallelujah. Mo gbé Ọlọ́run Bàbá ga, mo gbé Ọlọ́run Ọmọ ga, mo gbé Ọlọ́run Ẹ̀mí Mímọ́ ga. Mo fi ògo fún Ọlọ́run alààyè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé oore láti máa fi ọpẹ́ fún Olúwa. Ọ̀rọ̀ rẹ̀ tilẹ̀ wípé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa fóun nìkan tó ṣohun ńlá. Jẹ́ kí ilé Ísírẹ́lì kó wí ní ìsìn pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí aráalé Árónì kí ó wí ní ìsìn pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó wí ní ìsìn pé àánú rẹ̀ dúró láéláé. Èmi náà fi ògo ìyìn ọlá fún Ọlọ́run lórí ayé mi, lórí ìdílé mi, lórí ìdáwọ́lé mi, lórí ìkànnì Only Jesus TV, lórí gbogbo olólùfẹ́ ìkànnì Only Jesus TV, lórí gbogbo ọkàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí àtàwọn tó tún máa wò mí, lórí gbogbo ọkàn pátá tó ti subscribe àtàwọn tí yóò padà subscribe. Mo gbé Ọlọ́run ga lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa fún àánú ẹ̀ tó wà lórí wa tí ò fi wá sílẹ̀. Ẹ ṣé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi ni Evangelist Daniel Taiwo Ọlọ́finṣàwò tí gbogbo èèyàn mọ̀ sí Only Jesus. Ẹ kú ọjọ́ mẹ́ta kan, gbogbo ojú tó ń wò mí, gbogbo aráalé ní Nàìjíríà, ní òkè òkun, United States, United Kingdom àti káàkiri jákèjádò gbogbo àgbáyé. Ó tọ́jọ́ mẹ́ta kan, ẹ má bínú. Arìnrìn àjò kan ní so kò pẹ́ tí a dé, kò pẹ́ tí a dé. Kí ni mo mú wá fún wa? Kí ni mo fẹ́ bá wa sọ? Kí ni mo fẹ́ yẹ ká dìjọ gbé yẹ̀wò? Kí ni mo fẹ́ yẹ ká dìjọ dá sí? Òun ní ọ̀rọ̀ Muyideen. Ọ̀rọ̀ Muyideen, tí a bá kíyèsí, tá a bá wo orí afẹ́fẹ́, tá a bá wo orí fọ́nrán, a máa rí àwọn àwòrán kan, àwọn fídíò kan tó ń lọ káàkiri tó jẹ́ tuntun nípa Muyideen. Ibi tọ́rọ̀ Muyideen dé dúró, ibi tọ́rọ̀ Muyideen dé dúró, ẹ̀yin mùsùlùmí, ẹ bẹ́ fún ọ̀la bàtà, ẹ yọ̀ ọbẹ̀ tí ṣómi ló mú kú, ṣómi ló mú kú. Mò ń bọ̀ lórí gbólóhùn yẹn, mò ń bọ̀. Kó tó di pé mo dórí gbólóhùn yẹn, ẹ jẹ́ kọ́kọ́ wá síbí ná. Nígbà tí Muyideen fi Àgbàlá Gabriel sílẹ̀, tó jáde kúrò ní Àgbàlá Gabriel, nígbà tí Muyideen ti wá jáde kúrò ní Àgbàlá Gabriel, àwọn ta ní àwa ta lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àjọ tó lórí ọ̀fẹ́, foundation tó yẹ ká tún wá Muyideen rí, káwa kàn ń pé òkè èèwọ̀ yìí ti mọ Kristi, àti fi Kristi hàn, ó ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà ẹ. Bó tilẹ̀ jẹ́ pé o ò tí ì dúró lórí òtítọ́, o ò tí ì mọ òtítọ́, bó tilẹ̀ jẹ́ pé o ò tí ì ní ìgbàlà ọkàn, bó tilẹ̀ jẹ́ pé o ò tí ì ní ìgbàlà ọkàn, bó tilẹ̀ jẹ́ pé òye ọ̀rọ̀ Ọlọ́run ò tí ì yé ọ, bó tilẹ̀ jẹ́ pé o ò tí ì di àtúnbí, ṣùgbọ́n ó ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà ẹ for the first time tí Àgbàlá Gabriel ti mú ọ sọ́dọ̀, ó ti fi Jésù hàn, ó ti fi Kristi hàn, ìwọ náà sì ti jẹ́wọ́ lólúwa tó lùgbàlà rẹ. Bó tilẹ̀ jẹ́ pé ò tí ì di àtúnbí, bó tilẹ̀ jẹ́ pé òye ọ̀rọ̀ Ọlọ́run ò tí ì yé ọ, bó tilẹ̀ jẹ́ pé ò tí ì dúró nínú òtítọ́, bó tilẹ̀ jẹ́ pé ò tí ì kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, irú ẹni yìí ló yẹ kí iṣẹ́ ojúṣe àjọ Kìrìsìtẹ́nì tí Ọlọ́run fún ní agbára bí pé tí wọ́n ní foundation bíi ti Àgbàlá Gabriel, ojúṣe yìí ni ẹ̀ bá ṣe nínú ayé Muyideen. Ẹ̀ bá fi àkókò àǹfààní yìí tí Muyideen jáde kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, kẹ́yìn náà kẹ́ ṣàwárí ẹ̀, Kí ẹ ṣàwárí ẹ̀, ẹ kẹ́ lo oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún yín láti bá Muyideen sọ̀rọ̀ Ọlọ́run, láti fi òye ọ̀rọ̀ Ọlọ́run túbọ̀ yé Muyideen, láti ṣiṣẹ́ nínú ayé Muyideen títí tí iyì ẹ̀ máa fi ṣí, tí òye máa fi yé, tó máa fi ní òye ọ̀rọ̀ Ọlọ́run, tó máa fi ní ìrònúpìwàdà tòótọ́ àti ìyípadà ọkàn tòótọ́ tòótọ́, tí òye máa fi yé, tó máa fi mọ ìyàtọ̀ láàrin búburú àti rere. Ṣùgbọ́n a ò ṣe bẹ́ẹ̀. Kàkà tí a ò bá ṣe bẹ́ẹ̀, à ń wo Muyideen níran, a ò gbé ìgbésẹ̀, a ò gbé ìgbésẹ̀. Kàkà tí a ò bá ṣe bẹ́ẹ̀, ẹ̀rí báyìí, agbójúkò lára Muyideen ni, agbójúkò lára Muyideen ni. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ bó ṣe wáyé yìí, bó ṣe wáyé yẹn, kò yẹ ká fi sílẹ̀ bẹ́ẹ̀, kò yẹ ká jọ̀wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ kí a tún sì ṣiṣẹ́ tọ ìgbà iṣẹ́ ìgbàlà tí Àgbàlá Gabriel ń ṣe nínú ayé Muyideen tó ń ṣe lọ. Ó yẹ ká túbọ̀ tẹ̀síwájú lórí iṣẹ́ ìgbàlà yẹn ni. Ó yẹ ká tẹ̀síwájú lórí iṣẹ́ ìgbàlà tí Àgbàlá Gabriel ń ṣe lórí ayé Muyideen ni. Ẹ jẹ́ ká gbàgbé lórí wípé ẹ ṣé ló yẹ kó kọ́kọ́ kọ́ fún, àbí ilé kọ́ ló yẹ kó kọ́kọ́ kọ́ fún. Ẹ jẹ́ ká gbàgbé lórí gbogbo yẹn, ẹ jẹ́ ká gbàgbé lórí gbogbo yẹn. Ohun tí ó yẹ ká mójútó tàbá wa mú gbọ́ ni pé ókè, ẹni yìí ó ti jáde kù ní inú Àgbàlá Gabriel Apostolic Church, ó ti jáde kúrò ní Àgbàlá Gabriel Apostolic Church, tó ti jáde kúrò lábẹ́ oore ọ̀fẹ́ Kristi. Ó yẹ kí a wò ó pé kí ló yẹ ká tún ṣe, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé tí iṣẹ́ ìgbàlà tí Àgbàlá Gabriel ti bẹ̀rẹ̀ nínú ayé Muyideen tí ò fi ní bọ́rẹ́ lọ́wọ́, tí ò fi ní já sásán. Àwọn ìrìn, àwọn ìyẹn, àwọn nǹkan tó yẹ ká tẹpẹlẹ mọ́, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn iṣẹ́ tó yẹ ká mú ṣe ní ọ̀kúnkúndùn nìyí, ní ọ̀kúnkúndùn nìyí. Tí àwa náà bá kó ipa tiwa nínú ayé Muyideen, ó wà ní àkọsílẹ̀ fún wa. Bíbélì sọ pé bí Paul bá ń gbìn tí Àpólò sì ń bomirin, Ọlọ́run ló mú ìbísí wá. Ẹ̀rí báyìí, kì í ṣe pé káwọ́ pé ṣèbí Àgbàlá Gabriel, ṣèbí òun ló rí Muyideen, ṣèbí ọmọ Àgbàlá Gabriel ló jẹ́, so ó ti jáde kó lágbàlá Gabriel, kò sílẹ̀ tó kàn wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé kí ni? Àgbàlá Gabriel òun kọ́ ni Ọlọ́run, òun kọ́ ni Jésù Kristi. So àti pé ìjọ lágbájá, ìjọ tàmẹ̀dù, ó gba ọkàn là, Ọlọ́run lò láti wàásù Jésù, Ọlọ́run lò láti gba ọkàn ẹ̀ là sínú Kristi, kò wá túmọ̀ sí pé lágbájá yẹn òun ló ní ẹni yẹn rárá. Ẹni yẹn ti Kristi, ti Jésù Kristi ni. So Jésù Kristi dẹ̀rẹ́ òní gbogbo wa ṣe kí ni la gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Sórí náà, ká má rí i pé ẹ ti Àgbàlá Gabriel ní Muyideen rárá. So ibẹ̀ yẹn ni mo ti rí pé ó kù díẹ̀ káàtó. Àwọn àṣìṣe tí a ṣe nìyẹn tó kù díẹ̀ káàtó, tó kù díẹ̀ káàtó. Ó yẹ ká sa ipá tiwa, ó yẹ ká gbé ìgbésẹ̀ tiwa, àwa tọ́lọ́run fún ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lo oore ọ̀fẹ́ yẹn lórí ayé Muyideen. Tá bá wá gbìyànjú, tá a sapá tiwa, tá a gbìyànjú, tá a gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, tó bá wá jẹ́ pé síbẹ̀síbẹ̀ gbogbo bá ṣe ń ju ọ̀bẹ sókè, ibi pẹlẹbẹ ló fi lélẹ̀, ẹ̀hẹ́n, ọrùn tiwa ti mọ́, a ti kópa tiwa, a ti sọ nípa tiwa pé a ti ṣe ìwọ̀n tí a lè ṣe. A máa ní àwọn àwíjàre nígbà náà, a máa ní àwọn àwíjàre nígbà náà. So ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká fi àyè gba tìjọ mi nìkan ló kàn, tìjọ mi nìkan ni mo mójútó, ìjọ lágbájá ọkàn mi. Tá a bá ń tẹ̀síwájú nínú yẹn, àwọn èrò ìjọba Ọlọ́run a máa sọ wọ́n nù. Àwọn ẹni ìgbàlà tó yẹ ká gbọ́kàn wọn là sínú Kristi, tàbí tó yẹ ká túbọ̀ fẹsẹ̀ wọn múlẹ̀ nínú Kristi ní ojú ọ̀nà ìyè, a máa pàdánù wọn, a máa pàdánù wọn. So ẹ má jẹ́ ká ní irú ọkàn bí eléyìí, ẹ má jẹ́ ká ní irú ìrònú bí eléyìí, kò dára.
Ó kù díẹ̀, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Onírúurú nǹkan báyìí kò dùn mọ́ Ọlọ́run nínú. Bí Paul bá ń gbìn, tí Àpólò bá ń bomi rin, Ọlọ́run kan náà ló mú ìbísí wá fún méjèèjì bẹ́yẹn. So a máa kọ́ sílẹ̀ iṣẹ́, a máa kọ́ nípa tó oníkálukú, ipa tó oníkálukú kó, iṣẹ́ tó oníkálukú ṣe nínú ayé lágbájá. Iṣẹ́ tí Àgbàlá Gabriel ṣe nínú ayé Muyideen, a ti kọ́ sílẹ̀ fún. So tí ẹlòmíràn bá tún tẹ̀síwájú nínú ayé Muyideen, tó náà tún ṣe iṣẹ́ kan tàbó míì nínú ayé Muyideen, pé kí ìgbàlá má lè bọ́ sọnù kó nínú ayé ẹ̀, ń pé kó lè mọ ọ̀nà òtítọ́ àti ìyè, ń pé kó lè ronú pìwàdà, pé kó lè ní ìyípadà ọkàn, pé kó lè kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Tó bá jẹ́ pé ẹlòmíràn lọ́lọ́run tún lò láti tún ṣe irú iṣẹ́ báyìí nínú ayé Muyideen, yóò jẹ́ àkọsílẹ̀ fún, yóò ní àkọsílẹ̀ fún bákan náà ní ọ̀dọ̀ Ọlọ́run, ní ọ̀dọ̀ Ọlọ́run. Now, kí wá bọ́ sórí ẹ̀yin Muslim. Ẹ̀yin Muslim, ẹ bá ẹ̀fọ̀n lábàtà, ẹyọ̀bẹ tí omi kọ́ ló mu kú o, omi kọ́ ló mu kú. Ìgbé ayé kan ni Muyideen ti ń gbé tẹ́lẹ̀. Níbo lẹ́yìn Muslim wà? Ipò tí Muyideen wà tẹ́lẹ̀, ṣebí Mùsùlùmí wà láyé nígbà náà, Mùsùlùmí wà láyé nígbà náà. Ipò tí Muyideen wà tẹ́lẹ̀, ìgbé ayé tó ń gbé tẹ́lẹ̀, Mùsùlùmí wà nígbà yẹn. Kí ló dé tí ẹ ò gba Muyideen sọ́dọ̀? Kí ló dé tẹ́ ò gbé Muyideen tẹ́ ẹ gbé wá sí inú àjọ yín? Kí ló dé tí ẹ ò fa Muyideen mọ́ra nígbà náà? Kí ló dé tí ẹ ò rí Muyideen ní ipò tó wà yẹn nígbà náà? Nígbà tó wá yá tí Àgbàlá Gabriel rí Muyideen tó ń ṣayé Muyideen lọ́ṣọ̀ọ́, tọ́lọ́run lò ó láti bu ẹwà kún ayé Muyideen, tí Ọlọ́run lò ó láti mú kí Muyideen kó lókìkí, tọ́lọ́run lò Àgbàlá Gabriel láti mú kí Muyideen kó lókìkí, ìgbà yẹn lẹ tó mọ Muyideen, ìgbà yẹn lẹ tó dá Muyideen mọ̀, ìgbà yẹn lẹ tó wòye pé ó yẹ kí lè wà láàrin wa, ìgbà yẹn lẹ tó mọ̀ pé ó yẹ kó wà ní àwùjọ wa, ìgbà yẹn lẹ tó mọ̀ pé ó yẹ ká gbà sọ́dọ̀, ó yẹ ká gbà sọ́dọ̀. Ẹ rí báyìí, ẹ wo, mò ń sọ eléyìí, mo fi ń pe àkíyèsí gbogbo ẹ̀yin tí ẹ bá ní àwọn ọ̀rọ̀ awuyewuye tó lè àtàbí irú ìrònú bí eléyìí, mo fi ń pè yín ṣàkíyèsí pé ẹ má ronú bẹ́ẹ̀ o. Lóòótọ́ a lè ronú bẹ́ẹ̀, àmọ́ síbẹ̀ ẹ tún má ronú bẹ́ẹ̀. Tá a bá ronú bẹ́ẹ̀, yes, gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí onílàákàyè ènìyàn, a lè ro lọ síbẹ̀. Àmọ́ kí lẹ fẹ́ yẹ káwọn mùsùlùmí ṣe? Kí lẹ expect kí wọ́n ṣe? Tá a bá ronú báyẹn ẹ pé ìṣèbípò kan ló wà tẹ́lẹ̀ nígbà tá yóò yẹ, nígbà tó kù díẹ̀ káàtó fún, nígbà tí ìgbé ayé ẹ̀ rí rádaràda, nígbà tí ìgbé ayé ẹ̀ ò ní ìtumọ̀, nígbà táyé Muyideen ò wú ènìyàn, nígbà táyé ò wú ènìyàn, nígbà tí ayé Muyideen tó rí báṣubàṣu, tí ò jọ ènìyàn, tí ò jọ ẹranko, ṣebí àwọn mùsùlùmí wà láyé nígbà yẹn. Èkì ṣé kí ló dé tí wọ́n gbé Muyideen nígbà yẹn kí wọ́n tún ayé ẹ̀ ṣe, kí wọ́n bu ẹwà kún ayé ẹ̀, tí wọ́n wá wọ́n bẹ́ fọ̀n lábàtà, wọ́n wá yọ̀bẹ tì? Nígbà tí Àgbàlá Gabriel wá tún ayé ẹ̀ ṣe, nígbà tí Àgbàlá Gabriel tọ́lọ́run lò láti bu ẹwà kún ayé Muyideen ẹ̀, tó sọ Muyideen di èèyàn èèyàn pàtàkì ẹ̀, tó sọ di ọkùnrin tó pé, ìyẹn ni pé tó fẹ́yàwó fún, tó kọ́lé fún, ẹ̀rí báyìí, tó tún sọ di ìlú mọ̀ọ́ká tí wọ́n mọ̀, tí kò ṣe lórílẹ̀‐èdè yìí nìkan, ṣùgbọ́n ní ilẹ̀ ọba bákan náà, nílùú òyìnbó, tí wọ́n mọ̀ káàkiri káàkiri, tó wá lórúkọ káàkiri káàkiri. Ní ìgbà yẹn ni ẹ̀yin mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé yẹ kẹ́ rí Muyideen kẹ́ gbé sọ́dọ̀. Ìgbà yẹn lẹ́ṣẹ̀ mọ̀ pé ó yá, Muyideen, ó yẹ ká rán ẹ ní Mẹ́kà, torí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sì ni pé ètò bí àwọn mùsùlùmí ṣe máa rán Muyideen lọ sí Mẹ́kà, òun ni ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Muyideen, wọ́n ti gbé Muyideen ti gbé àgé, ó ti bẹ̀rẹ̀ sí ní kírun. Muyideen ti gbé àgé, ó ti bẹ̀rẹ̀ sí ní kírun. So ètò tó kàn báyìí ni pé bó ṣe máa lọ sí Mẹ́kà, bó ṣe máa lọ sí Mẹ́kà. Àmọ́ mo fẹ́ pè wá sí àkíyèsí ẹ kó tó di pé mo pe ẹ̀yin mùsùlùmí sí àkíyèsí.
Mo fẹ́ pe gbogbo ẹ̀yin tó ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ pè yín ṣàkíyèsí pé ẹ má dá àwọn Muslim lẹ́bi o, ẹ má dá wọn lẹ́bi, ẹ má sọ̀rọ̀ yìí, ẹ má fi ọ̀rọ̀ yìí máa fi dá wọn lẹ́bi pé wọ́n rí ẹ̀fọ̀n lábàtà, wọ́n yọ̀bẹ tì í, sómi ló mu kú ni. Lóòótọ́ a lè sọ bẹ́ẹ̀, but mo fẹ́ pè wá ṣàkíyèsí pé kí lẹ fẹ́ jẹ́ káwọn Muslim ṣe tí wọ́n bá ṣe, tí wọ́n bá gbé ìgbésẹ̀ yẹn? Ìgbésẹ̀ la expect kí wọ́n gbé. Tí wọ́n bá ṣe, tí wọ́n bá ṣe ohun tí wọ́n ṣe, tí wọ́n bá mú Muyideen wá sí mọ́ṣáláṣí, tí wọ́n bá fi mọ ọ̀nà ẹ̀sìn mùsùlùmí, tí wọ́n bá gbé àgèlè lọ́wọ́ kó máa kírun, tí wọ́n bá pète pè wípé kí wọ́n lọ sí Mẹ́kà, kí lẹ expect kí wọ́n ṣe? Wọn ò lè fi ayé Muyideen sílẹ̀ bẹ́ẹ̀. Ayé Muyideen kò lè wà, kò kàn lè wà gbúdúkú bẹ́ẹ̀. Yorùbá sọ pé ilẹ̀kẹ̀ má já sílé, má já sóde, ibì kan ló máa já sí, ibì kan ló máa já sí, ibì kan náà ni Muyideen máa fọ́ sí. Ìgbà tó ti lè kó ní ìlànà ti Kìrìsìtẹ́nì, tó ti lè kó ní ìlànà ti Kìrìsìtẹ́nì, opportunity ti wà, àǹfààní ti wà fún àwọn mùsùlùmí, àǹfààní ti wà fún wọn nìyẹn. Kò ṣe pé bóyá ìgbà tó ṣì wà lábẹ́ Àgbàlá Gabriel ni wọ́n wá fà á jáde. Ó ti jáde kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, léyìí tó túmọ̀ sí pé ó ti fi ìlànà Kìrìsìtẹ́nì sílẹ̀, torí ọ̀nà tó mọ̀ nìyẹn láti mọ Jésù. So ó ti fi sílẹ̀. Òye òdẹ tí ìyè kò tí gbọ́n, kò tí dàgbà nínú Kristi, òye ọ̀rọ̀ Ọlọ́run ò tí ìyè, kò tí dàtún bí, ẹ̀mí Ọlọ́run ò tí ì sí nínú ẹ̀. So ìfẹ́ ìràwé tí atẹ́gùn gbé káàkiri ni Muyideen, ìràwé tí atẹ́gùn gbé kiri òun ni Muyideen. So ìgbà táwọn mùsùlùmí dẹ̀ rí wọ́n ṣe kí ni, wọ́n gbà á, ẹ̀rí báyìí, wọ́n gbà á. So ẹ má ẹ a lè dá àwọn mùsùlùmí tó gbà á, a lè dá wọn lẹ́bi, torí ayé Muyideen ò lè wà gbóńdóko. Nǹkan kan náà ló máa occupy ayé Muyideen, nǹkan kan ló máa occupy ayé Muyideen. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbé lọ káàkiri orí afẹ́fẹ́ pé àwọn mùsùlùmí, ṣé nǹkan tí wọ́n ṣe ṣó dáa, ṣé nǹkan tí wọ́n ṣe ṣé ọlọ̀tẹ̀ ni wọ́n, ìgbà àwo kan kò yẹ kí wọ́n ṣe báyẹn, kí lè expect kí wọ́n ṣe? Ṣé nǹkan tẹ́ expect ni pé kán mú Muyideen kán lọ sí Àgbàlá Gabriel ni? Kò possible now. Ẹ jẹ́ ká bá a sọ eléyìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ṣé ẹ expect pé tó bá ti he Muyideen báyìí kán wá mú lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel? Kò possible. Èmi ò rí wọn dálẹ́bi. Bẹ́ẹ̀ wá ṣe ń polongo ìyìnrere, tá à ń wàásù ìyìn Kristi, tá à ń jèrè ọkàn sínú ìjọba Ọlọ́run, tá à mú wọn mọ̀nà Kristi, tá à mú wọn mọ̀nà ìgbàlà, tá à ń fi òye ọ̀rọ̀ Ọlọ́run yé wọn, bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí náà, àwọn náà ní báwọn ọ̀nà táwọn náà gbà kéde ìyìnrere, wọ́n ní ọ̀nà táwọn náà ń gbà jèrè ọkàn. So ẹ lè expect kí wọ́n rí Muyideen, kí wọ́n rí kí wọ́n mú lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel tàbí kí wọ́n mú lọ sí church kan. Wọ́n lè ṣe láéláé. Tó bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n ń ṣe ọmọ ọkọ mùsùlùmí, ọmọ àlè mùsùlùmí ni wọ́n. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tí wọ́n máa fún lọ́kọ́ tí ò lè roko sí ọ̀dọ̀ rẹ̀. Ah, so kò possible kí wọ́n rí Muyideen bẹ́ẹ̀ yẹn kó wá mú lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel kọ́ ló máa bá bèbè. Rárá, kò dẹ̀ possible kó mú Muyideen bẹ́ẹ̀ yẹn kó wá mú lọ sí àjọ Kìrìsìtẹ́nì mìíràn tàbí sí church kan pé pásítọ̀ yìí, ẹ bá wa máa wàásù fún, ẹ mú sọ́dọ̀. Kò possible. Tó bá ṣe bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé ẹ̀sìn tí wọ́n ń ṣe, òye wọn, wọn ò ní ìmọ̀ ẹ̀. Àwọn kan tẹ̀ ń ṣe gan ni, kò ṣe pé wọ́n ẹ̀tàn ni, ẹ̀tàn gan làwọn kan fi ń ṣe. Tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, tó bá gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, so wọn lè gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Olúkúlùkù ènìyàn ló ń fẹ́ èrò ní ọ̀nà tó ń tọ̀, ọ̀nà tó níkálùkù ń tọ̀ dá lójú, òye ohun tí oníkálùkù ń ṣe òye. So a sì fẹ́ kẹ́lómi kó wá síbẹ̀. Bí àwa ṣe rí Christianity bá ṣe gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, pé a gbé ìmọ́lẹ̀ dání, bẹ́ẹ̀ náà ni àwọn mùsùlùmí náà rí Islamic gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, pé àwọn náà gbé ìmọ́lẹ̀ dání. So ẹ lè expect pé kí wọ́n wá rí ẹnìkan tó jẹ́ pé àǹfààní ṣí sílẹ̀ fún wọn láti lè gba ọkàn ẹ̀ sínú mùsùlùmí, wọ́n wá mú lọ sí church kan tàbí kọ́ mú padà sọ́dọ̀ Àgbàlá Gabriel. Rárá, wọn ò lè ṣe bẹ́ẹ̀, kò possible. Wọ́n á ṣiṣẹ́, àwọn ẹgbẹ́ àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé gẹ́gẹ́ bí mùsùlùmí, àwọn ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí láti lè sọ ẹni tọ̀hún di mùsùlùmí ni. So nítorí náà kọ́, ẹ má dá àwọn mùsùlùmí lẹ́bi ìgbésẹ̀ tí wọ́n gbé pé bóyá wọ́n mú Muyideen wá sí mọ́ṣáláṣí, wọ́n gbé àgèlè lọ́wọ́ pé kó máa kírun, wọ́n ń pètèpè láti lọ sí Mẹ́kà. Fine, ohun tó yẹ kí wọ́n ṣe nìyẹn.
Ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé nìyẹn. Àkíyèsí tí mo kàn fẹ́ pe àwọn mùsùlùmí sí, orí àkíyèsí ẹnu wà báyìí, jẹ́ ká tẹ́tí ká gbọ́. Àkíyèsí tí mo kàn fẹ́ pe àwọn mùsùlùmí sí, àwọn ibi tí mo fẹ́ jẹ́ kí ẹ kíyèsí, mo fẹ́ yẹ kí ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ àwọn àkíyèsí yìí. Ẹ jẹ́ ká dìjọ kíyèsí, gbogbo èèyàn tó wò mí pátápátá. Òun ní pé ẹ̀yin àjọ tí ẹ ń mójútó ọ̀rọ̀ Muyideen, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ mójútó ọ̀rọ̀ Muyideen, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun lórí ìgbé ayé Muyideen, ẹ kú iṣẹ́ takuntakun lórí ìgbé ayé Muyideen. Ẹ fẹ́ tún ayé ẹ̀ ṣe ni, ẹ fẹ́ tún ayé ẹ̀ ṣe ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ayé ẹ̀ kó gba àtúnṣe. Àkíyèsí àkọ́kọ́ ni pé kò sí bó ti wù kórí tí ẹ bá ń bá Muyideen sọ̀rọ̀ nínú ìwáàsí yín, nínú ọ̀rọ̀ yín tí ẹ bá ń bá Muyideen sọ, ẹ jẹ́ kó máa mọ ilé ìdájú pé àkọ́kọ́, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ yìí pé ẹ ní láti jẹ́ kí Muyideen mọ̀ pé Àgbàlá Gabriel, áńgẹ́lì rẹ̀ ló jẹ́. Ẹ ní láti jẹ́ kí Muyideen mọ̀ bẹ́ẹ̀ pé Muyideen áńgẹ́lì rẹ̀ òun ni Àgbàlá Gabriel jẹ́. Ẹ jẹ́ kí ó mọ eléyìí lọ́kàn. Ẹ má ṣàtà iṣẹ́ tí Àgbàlá Gabriel ṣe nínú ayé Muyideen. Ẹ má bẹnu àtẹ́lù, ẹ má ṣàtà ẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ń gbin nǹkan kan sílẹ̀ fún Muyideen tó jẹ́ pé ó máa padà so èso fún ẹ̀yin náà, tó máa dàbí pàṣán fún yín. Bọ́tẹ́ bá jẹ́ kó mọ̀ yìí pé olóore ènìyàn pàtàkì ló jẹ́ lọ́wọ́ ènìyàn, olóore ènìyàn, ènìyàn kì í pẹ̀gàn ẹ̀, olóore ènìyàn, èèyàn máa ń ní inú dídùn, èèyàn kì í ní ọkàn burúkú sí i. Tẹ́ bá ti jẹ́ kó mọ̀ yẹn, kì í ṣe pé mo ní pé kẹ́ni kó padà sọ́dọ̀ Àgbàlá Gabriel mò ń sọ, but pé kí kó even kí ó má jẹ́ Àgbàlá Gabriel, kó jẹ́ pé mùsùlùmí náà ní ẹni yẹn tí Ọlọ́run lò fún Muyideen. So mo fẹ́ kó mo ń sọ débẹ̀ kó lè yé yín pé kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn ni mò ń sọ. Àwọn tí mò ń sọ, àwọn tó yé ó ti yé. Kó má jẹ́ Àgbàlá Gabriel, kó jẹ́ pé ẹlòmíì ló kó ipa tágbàlá Gabriel kó nu ayé Muyideen yẹn, kó wá jẹ́ Muslim. Ẹni láti jẹ́ kí Muyideen mọ̀ ẹ́ pé olóore rẹ lẹ́nu yìí, má ṣàtà ẹ̀, má tẹ̀ńbẹ́lú ẹ̀, má ní ọkàn burúkú sí ẹ. Jẹ́ kí ẹ̀kọ́ yẹn wà fún, ẹ jẹ́ kí òye yẹn wà fún, ẹ jẹ́ kí òye yẹn, ẹ jẹ́ kó wà fún. Ìyẹn bẹ́ẹ̀, àkíyèsí àkọ́kọ́ nìyẹn. Àkíyèsí àkọ́kọ́ ni. Àkíyèsí kejì, ẹ má gbàgbé wípé àrùn tó wà nínú ayé Muyideen ṣì wà nínú ayé Muyideen ni o. Àrùn tó wà nínú ayé ẹ̀, òmìnira tó ń béèrè fún yẹn, ẹ má gbàgbé pé òmìnira tó ń béèrè fún yẹn, àrùn ni o, àrùn ni ó sì wà nínú ayé ẹ o. Ẹ wo nǹkan tí mo fi hàn yìí. Ṣe rí nǹkan tí mo fi hàn yìí? Ṣe rí pé òmìnira tó ń béèrè fún, inú òmìnira yẹn ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Inú òmìnira tó ń béèrè fún yẹn, òun lẹ rí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Òmìnira tó ń jà fún, tó ń jà fún, tó fẹ́ lọ, tó fẹ́ lọ, tó fẹ́ lọ, tí ó fi di yánpọnyánrin láàrin òun àti Àgbàlá Gabriel, tágbàlá Gabriel ò fẹ́, tí Àgbàlá Gabriel ò fẹ́ fún ní òmìnira yẹn, tágbàlá Gabriel ò gbà láàyè pé kó lọ, tágbàlá Gabriel ò gbà láàyè pé kó lọ, pé ókè, ìwọ ìyàwó máa dúró sí ṣọ́ọ̀bù, máa dúró sí ṣọ́ọ̀bù, ìwọ wà láyìíká, ìwọ wà ní àyíká mi, tá a bá ti ń jáde lọ fún ministration, àjọ máa jáde lọ fún ministration ni. Bẹ́yẹn òun ló di yánpọnyánrin láàrin Àgbàlá Gabriel àti Muyideen. Òmìnira tó ń béèrè fún yẹn, inú òmìnira yẹn ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun lẹ́ ń wò yìí o, òmìnira yẹn lẹ́ ń wò yìí. Ṣe rí pé tẹ́tẹ́ ló ń ta yìí? Tẹ́tẹ́ òun lẹ́rí tó ń ta lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí sí, tẹ́tẹ́ ló ń ta yìí, àbí Muyideen nǹkan lẹ́ ń wò yìí? So Muyideen lẹ́ ń wò yìí, tẹ́tẹ́ ló ń ta yẹn. No, so ẹ má gbàgbé wípé àrùn yẹn ṣì wà nínú ayé ẹ tẹ́ máa ṣiṣẹ́ lé lórí. Àrùn yẹn, Àgbàlá Gabriel ò rí àrùn yẹn mú kò nínú ayé ẹ̀. So ó wá dọwọ́ ẹ̀yin mùsùlùmí báyìí tẹ́ gba Muyideen sọ́dọ̀, ẹ ní iṣẹ́ láti ṣe lórí Muyideen. Ẹ wò sàn kò nínú àrùn yẹn. Tí ẹ bá wo Muyideen sàn kò nínú àrùn yẹn, gbogbo iṣẹ́ tẹ́ máa ṣe pátá lórí Muyideen, ẹ má jẹ́ sọ pé òfo ló máa já sí, nítorí pé kò sẹ́ni tó ń ta tẹ́tẹ́, kò sẹ́ni tó yan tẹ́tẹ́ títa láàyò láyé ìtáyé ẹ nítumọ̀. Ayé onítẹ́tẹ́ kì í balance, ayé onítẹ́tẹ́ kì í gún régé. Kòròfo lonítẹ́tẹ́ máa ń padà, wọ́n máa padà, wọ́n máa ń padà sí.
Ọwọ́ wọn máa bá, ọwọ́ wọn máa tó díẹ̀díẹ̀ tí wọ́n máa fi dẹ́dun arinlẹ̀. So iṣẹ́ pàtàkì tẹ́ máa ṣe nínú ayé Muyideen, àkíyèsí ni mò ń pè ń sí ẹ̀yin àjọ mùsùlùmí tó mú Muyideen sọ́dọ̀. Ẹ ní iṣẹ́ láti ṣe, ẹ ní iṣẹ́ láti ṣe. Tẹ́tẹ́ tó ń ta yìí, àrùn ni, ẹ ní láti wò sàn kó nínú àrùn yẹn. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run á fún yín ṣe ní agbára Ọlọ́run, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti lè wò sàn kó nínú àrùn yẹn. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, bí ìgbéyàwó ẹ̀ bí ó ṣe máa padà bọ̀ sípò, iṣẹ́ wà lọ́wọ́ yín. Ó ti níyàwó ọmọbìnrin yẹn, bí ò ṣe ní jìyà, bí ò ṣe ní ráre. Ẹ wo ẹkún tó ń sun lọ́jọ́ kìíní àná, ṣe wá rí pé òye ẹkún yẹn ó yé ẹkún tó ń sun nítumọ̀, because ó ti mọ̀ yín pé òmìnira tí ọkọ òun ń béèrè fún yìí, ìyà máa tibẹ̀ jáde. Tí nǹkan tó bá dẹ̀ ti bá ojú, ó máa bá imú. Ìyà yẹn, Muyideen nìkan kọ́ ló máa jẹ́, òun náà máa pín nínú ìyà yẹn. Àbí ẹni tó yẹ kó fi owó oúnjẹ sílẹ̀ fún ìyàwó tó lọ fi ta tẹ́tẹ́, ẹjọ́ ṣébi kọ́ ló máa pàyàwó yẹn kú? Ẹni tó yẹ kó fowó raṣọ síyàwó lọ́rùn tó lọ fi ta tẹ́tẹ́, ẹni tó yẹ kó fowó dá ìyàwó lókòwò tó lọ fi ta tẹ́tẹ́, ẹjọ́ ṣé ìyà kọ́ ló máa jẹ ìyàwó yẹn? Ṣé ìyà kọ́ ló máa jẹ́ kú? Ṣé ìyàwó yẹn ò ní ráre? Nítorí náà ńkọ́, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. Ẹ mójútó Muyideen dáadáa. So kì í ṣe ọ̀rọ̀ yìí pé a fẹ́ rán lọ sí Mẹ́kà nìkan, kì í ṣe ọ̀rọ̀ yìí pé a fẹ́ kó máa kírun nìkan, ṣùgbọ́n àwọn àrùn tó wà nínú ayé ẹ̀ yìí, ìyẹn gangan ni kókó tó wà níbẹ̀, ìyẹn gan ni pàtàkì tó wà níbẹ̀. So mo gbàdúrà pé Ọlọ́run á fún yín ṣe, ẹ̀rí ṣe ní agbára Ọlọ́run. Ayé Muyideen yóò gba àtúnṣe, yóò gba ìtumọ̀ ní àkókò tó bọ́ sí ọwọ́ ẹ̀yin mùsùlùmí ní orúkọ Jésù Kristi. Mo kí gbogbo wa pátápátá tàdíjọ wo fídíò yìí lápapọ̀. Mo kí wa. Bí ìrìnàjò Muyideen ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn o. Bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ó ti di mùsùlùmí, wọ́n ti mú mọ̀nà mùsùlùmí, wọ́n sì ń pètè pèrò gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ pé yóò lọ sí Mẹ́kà. Torí náà kú akí Muyideen, àkíkú oríire, kíkú oríire. Tó kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sí ìkànnì Only Jesus TV, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí ìkànnì yìí, ẹ bá wa tẹ notification bell yẹn, bí tuntun bá ṣe ń jáde, a lè máa bọ́ sí ojú ọwọ́ wa ní àkókò. Bákan náà, ẹ má gbàgbé, ẹ comment, ẹ jọ̀wọ́, ẹ bá mi like fídíò yìí, ẹ bá mi share bákan náà. Lórúkọ Jésù, àná Ọlọ́run ní fẹ́ ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀, ilé àtọ̀nà wa kò ní bàjẹ́, gbogbo àdáwọ́lé wa a máa yọrí sí rere. Títí dìgbà mìíràn, a ó fi ayọ̀ pàdé. Àlàáfíà ní fún yín.